Sasanta.
Ba za mu shirya ba.
Ki taimaka min.
Ni dai ka daina mabina.
Na daina halaye na domin kina shiryo.
Ko babu kai a jikina na san da zan rayu.
Wai kin manta
Ils sont venus d'ici là, ils repartent tous alhamdoulilah.
Inch'Allah, amin.
Et le mariage se passe bien pour tout le monde. Que Dieu met la baraka dedans.
Ban ji ina ra'ayin dawo da son ka zuciya ba.
Zo mu sasanta, mai daina sa'insa, na gane in ba ke ba za na rinsa ba.
Babu ni ba kai, ka daina mabina. Na nisanta da kai, ba za mu shirya ba.
Bacci ya so ya kaurace min a dalilin rabo da ke, gurbin ki wasa ta maye min, ba ni da tamkar yake, dan Allah ki tausaya min.
Nous prions Allah que les choses se passent dans de bonnes conditions. Et nous remercions infiniment tous ceux qui vont participer à cette cérémonie. Nous prions Allah que tous ceux qui sont venus à cette cérémonie retournent chez eux dans de bonnes conditions. Merci.
Hoton kina nan a kusa da ni shine abinci na, sannan kuma shi kaɗai bai.
Oui, donc, C'est un grand bienfait d'Allah qu'Allah nous a offert aujourd'hui et nous le remercions immensement, infiniment. En telle sorte que nous demandons à chacun de nous, ceux qui ont pris l'avion, et ceux qui ont passé par la voiture et par les motos, sur pied, pour arriver pour nous soutenir cette cérémonie de mariage. Là, on les remercie immensement et infiniment. Qu'Allah mette baraka dedans, qu'Allah bénisse le mariage, qu'Allah fasse en sorte que, Inch'Allah, un mariage béni avec des enfants, des beaux enfants, des beaux garçons, des belles filles, des enfants Hafiz Coran, comme Hadissine, des enfants, Masha'Allah, qui seront des cadres, des députés, des ministres, des ingénieurs, et plus que son papa et sa mère, et que son grand-papa aussi. Donc ensemble, j'espère que avec notre Oustaz Anas, que Anas récompense, qu'Allah soit avec nous, Inch'Allah, qu'Allah te bénisse ici, qu'Allah mette baraka aussi dans ton foyer, qui donne le bonheur tout pour ça. Barakallahu fikum wa jazakumullahu khairan. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Da ni da kai mun yanke alaƙa ba za mu sake ba.
Ki taimaka min.
Ni dai ka daina mabina. Eh, gaskiya ce take sa mutum ya yi kima. Ƙarya kuma na sa a rasa duk dama. Babu ni babu kai, matso ni kar ka soma. Ni da yayata ba za ka haɗa miki shi ba. Ka rasa ni, ni ma ka rasa ni. Eh, ka rasa mu. Eh, ka rasa mu.
Salim Smart on the beat.
Furu kiki kusu ila mɛrɛ bo ki jantara ka shiriya nu. Jantara ka jantara kam ni ya bu furu buna san ti wara be a duru buna. Sasu dɔ yi lɛ o fama de kebe nda ka nyɛmɛ. Gazaru Alassane. To n yini bu fere ka Imanatu, n yin be ba den dɔ ni Imanatu. To nyɛmɛ fɛ mɛ ime yu imani fo ni kɔ tana jambo. To na Gazaru Alassane no ma ye dan fɔ mu nyɔ, i dan fɔ kiki su Gazaru Saliu. To Gazaru Saliu afia ŋwe. E wɔn kɔ ma mbara yo kafia. Gazaru Saliu yo mɛ sasu dɔ na e dan fɔ nyɔ su Sɔkɔbra Yusuf. Ile ankara ŋwe. To ya kpe nya njima na ya kɔ kunya fa musu de kote. Kunya fa ni ishi ya karamɔ Baba Suleiman. Ile o mɛ sasu na Baba Suleiman. To ingi wa mbe skuru kai kiki ide furu ne fa kɔ mɛ fere ka Baba Adim. Baba Adim. To yiriksu lɛ wɔ mɛ sasu dɔ na. E ndo wara asu den yina. E karama Alaji Mikael la fanga yima. E karama Alaji Tayiru, nyɛmɛ wi gafara. Naam. No nyama Baba Sulemana mɛ dan fɔ mu nyɔ, dan fɔ kikiri su muwa Baba Awulatu. Awula, awule laka fa awule, summa awule laka fa awule, Awulatu ile. Na wa nyama dan fɔ nyɔ su fere ka Abu Idrisu. Abu Idris yiksu lɛ ye wa mɛ isasu dɔ na. To bunga buma sadaki dala awaya. Dala awaya bɔtɔ aburu nu lɛ. Dala awaya. No ma mɛrɛ nga mama million nyɔ dɔ. Ntu yini la lafiya pawo. Namu, to ne ka de ken kara yɛlɛ. Jama jama, yɛ kakila funu kiki be de kebe. Ngi dɛ ti aduwa nyɔnu yɛ wi kpekpekpe ma puti yɛ ŋɛ wi tintin. Mbe ŋu dɔ wo yɛ firi suna. Ne kakila hyɛ. Hyɛ nkusu mu wa Sadiya ye i wa bara. Mu wa Sadiya. Badamasi Sadiya i wa bara. Nyɛmɛ wi gafara, nyɛmɛ ashe biɔnu. To i wa bara ama yɛ fa ira fa shi Azafari. Yɛ fira Azafari weri. So yɛ kaba kɔ gauzu mishiri nu dɔ Bamako. Ne kɛrɛ kɔ firi Azafari dɔ kama bisa mishiri nu. To dɔ ne ya kaba wi sutura ne kɔ shi, nyɛmɛ wi gafara. Nyɛmɛ fa wi sanga. To nyi dɛ ti yɛ ŋa ya wi shira na yo kpekpekpe na ya kɔ ndindi. Namu, Gazaru Alassane awoni muwa. To ya karamɔ Baba Suleiman Bakin Gurbi sɔn kɛrɛ sibu. Ya karamɔ Alhaji Tayiru de zuriya mu lɛ. Ya da nyɛmɛ ashi. Bɛrɛ ba de bara ni ndo ya karamɔ, nyɛmɛ wi gafara. Baba Sulemana ye ŋana nkɔ Gazaru Alassane dɔ na nkɔ shiru. Ko wa babarambe bu fere ka Imanatu ni. Na afɔ Imanatu na afafa mɛ. Iksu lɛ wa bu fere wan kana Baba Adim, Baba Adim. Ne kiki furu ya mi nyɛmɛ fɛmɛ jalla wa ala. Ide farala na ti su ya mafɔ Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam de sunna na ti su inge mɛ sadaki dala waya. Ye ŋa mbi sɔ ka afa babar na mɛ. Ambe dunya fɛ har kiyama. A takbir.
Allahu Akbar.
Summa takbir.
Allahu Akbar.
Inga wa suma mu nyɔ su bu kuna nkɔ dɔ. Kana nkɔ shuru na afa Imanatu Sɔkɔbra na afa mɛ. Inga nza afa mɛ re yiri mɔ ifa mɛ wa. Bu fere wan ka Baba Adim. Ne kiki fa baram furu nyɛmɛ de farala na ti su ya mafɔ Muhammadu Rasulullah wasallam de sunna na ti su inge mɛ sadaki dala wa kunkun awaya.
sallallahu alaihi
Bɔtɔ aburu nu afa babar na mɛ. Ya karamɔ Baba Suleiman. To ma bi sɔ shi biyan har kunku kpen zan la ke fa babar mɔ na fa mɔ wani. Ye ŋɔ fa mɔ, wɔ fa mɔ, wɔ fa mɔ har kunku kpen zan. Ya karamɔ fa mɔ ni ade.
Ade sa nyɔ ni yɛmɛ da yiko ni.
A takbir. Ya karamɔ ade.
Ade, e mo fa de suna nu. Ya mo mi kun de suna nu.
Ya karamɔ ade.
Ade mi kun de yiko nu. Ne mo fa de suna nu.
Ade na fa ma uwa Baba Adim. Nyama sɔ. Yɛrɛ da findi yo ade na fa ma fanga fɔ mɔ. Ade na fa ma Baba Adim. Be kur da fi mani.
Yo juma nchasi o de ni u baba ran ko de. Nyeme wura barka nu.
Amin.
Nyeme tana su.
Amin.
To ye kpe nya nge mana ye yan ko. Ye karamo Baba Adimi ngo de. To nyan de ni ye nga sadaki ni iwoni ye ti duma yan ngume. Dala wa yan woni. Karamo de na kena ne. Boto ye kamo. Ekpe sɔ awa abura nyɔ, awa abura na, awa abura shɛn, awa abura mɔkɛ, awa ya. Atakbir.
Allahu akbar.
Namu. To Baba Suleiman, o sadaki ni watuya. Ye bi so dani fom na ye ti bukara o sheda. Gazaru Saliu ayu sheda. Ye Sokobra Yusufu ayu sheda. Namu. To Baba Awulatu ayu sheda muwa ni Abu Idrisu sɔka ayu sheda. To nyeme fɛmɛ ni jama kɛrɛ mu fɛn sɔka ayu sheda. Nyeme kiki furu mɛ, nyeme wura barka.
Amin.
Nyeme mabu tana su.
Amin.
Da nyeme shi. To nyini wani i imana tu dawo ye ba yuwe na fɛmɛ. Sallu ala nabi karim.
Sallallahu alaihi wasallam.
Karamo Baba Suleiman. To nde yi ama de ya. O wani ti gbɛfɛnɛ kamini je wo ikpe yo. Bon kan yi man ko shi. Baba Suleiman nge ki wan ti gbɛfɛnɛ o ki taran gbɛfɛnɛ ya. No yo kara su di diplôme gbum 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 gbum. To ndo ma ya ki. Ma n kura no. Ma ya ka me. To nyeme wura barka no. Nyeme wura barka no.
Amin.
To mini yini iti sunguro so. Kan twen twen maison. Ide ken kare ka gina so ken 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 ken. Nyeme wura barka no. Nyeme mabu tana su. Sallu ala nabi karim.
Sallallahu alaihi wasallam.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah.
Amin.
الحمد لله الذي أحل النكاح وحرم السفاح والزنا.
Amin.
ولا نكاح إلا بولي.
آمين.
وصداق وشاهدين عادلين.
آمين.
فإن لم يشهدوا فلا نكاح بينهما.
آمين.
لقوله تبارك وتعالى: وأشهدوا ذوي عدل منكم.
آمين يا رب.
وقوله عليه الصلاة والسلام: أيما امرأة نكحت.
آمين. آمين.
بغير إذن وليها فنكاحها باطل.
آمين.
فنكاحها باطل.
آمين.
فنكاحها باطل.
آمين.
والصلاة والسلام على أشرف المرسلين.
آمين.
سيدنا ونبينا محمد.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وأزواجه.
آمين يا رب.
وذريته وسلم تسليما كثيرا.
آمين.
بسم الله الرحمن الرحيم.
آمين.
يا أيها الناس.
آمين.
اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة.
آمين.
وخلق منها زوجها.
آمين.
وبث منهما رجالا كثيرا ونساء.
آمين يا ربي.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
آمين.
إن الله كان عليكم رقيبا.
آمين يا الله.
بسم الله الرحمن الرحيم.
آمين.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته.
آمين.
ولا تموتن إلا وأنتم مسلمون.
آمين يا الله.
بسم الله الرحمن الرحيم.
آمين يا رب.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا.
آمين يا الله.
يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم.
آمين يا الله.
ومن يطع الله ورسوله.
آمين.
فقد فاز فوزا عظيما.
آمين.
فقد فاز فوزا عظيما.
آمين يا رب.
فقد فاز فوزا عظيما.
آمين يا رب.
إن الحمد لله نحمده ونستعينه.
آمين.
ونستغفره ونؤمن به ونتوكل عليه.
آمين.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
آمين يا رب. آمين يا الله.
من يهده الله فلا مضل له.
آمين.
ومن يضلله فلا هادي له.
آمين.
ونشهد أن لا إله إلا الله.
آمين.
وحده لا شريك له.
آمين.
ونشهد أن سيدنا وحبيبنا محمد.
آمين. صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
آمين.
وعلى آله وأصحابه.
آمين يا رب.
وذريته وسلموا تسليما كثيرا.
آمين.
زوجناكها بما معك من المهر ب50,000 فرنك سيفا.
آمين يا رب.
بجاه
الفاتحة. آمين يا ربي. آمين. آمين يا ربي. آمين. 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 آمين يا ربي. آمين يا ربي. آمين يا الله. آمين. الفاتحة.
Alhaji Azumana kusu bɛ tan shiri, Alhaji Azumana bɛ tan shiri ka bɛrɛ su kiki furu ni. Nyeme fɛmɛ iwure ngona barka.
آمين يا ربي.
Nyeme iwure ngona barka.
آمين.
Iwu fɔmbe ba ko kiyama ni ma demu zuriya kɛrɛ.
Nya shirama zuriya kere nzara nu na ba ko kiyama nyeme kere gafara.
Amin ya Rabbi.
Nye ma shen jobu.
Amin ya Rabbi.
Nye mba mu kere sango nye wura kara.
Amin summa amin.
Nwa zuriya kusu nyeme feme jalla wa ala shi shira ngo titi be la barka nyeme me.
Amin ya Allah.
Ishiya ko kiyama nyeme we gafara.
Amin ya Rabbi.
Ini tukula ngo titi be la barka ngoro baran nyeme me.
Amin ya Rabbi.
Ye ke pepere sango ye mem be ba ko kiyama nyeme kere gafara.
Amin ya Allah.
Nye me kara no she.
Amin.
Ya Fatiha.
الفاتحة. غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين. آمين يا الله. آمين. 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 آمين يا ربي. آمين يا ربي. آمين يا ربي. الفاتحة. آمين. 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 آمين.
Oui.
آمين. آمين. آمين.
Nyeme feme di shiri.
Amin ya Rabbi.
To ne kana mama so ke labar kana ko nya be tuko ha to to ande kana no wanda. Tuko har angome. Ye so fe ye ko dole.
Amin.
Ni da ti wa be be aba do fe. Nyine wa be maram karbo fa bari nje mi ati me duma nyeme ti ya ke ya ke. Bi ta ke kete yo.
Naam.
Bu kere pepere sanga wa be yire wani. Bu kere ni ya kere ka ko nya ni nyeme iwura baraka.
Amin, amin, amin.
Na nyeme feme ba be so ni. Iwo be mi so yi ko kunya nyeme nyangi.
Amin.
Ne shiri nyeme be berebe bu fami kerbo ko kiyama nyeme yo bu kere gafara.
Amin ya Rabbi.
Nye ma shen jobu.
Amin.
Ye bu nga shiri nyeme be berebe ne fama jama kerbe fe ja ba yo wanu fe.
Naam.
Ni be la ni ya ke ba yo kura ba ma ye kere sango nye ma.
Amin ya Rabbi.
Ke shiri nyeme be berebe ne fama bu shi biani. Sokobra Alhaji Usmanu Lawo.
Amin.
Nyeme to e karpa.
Amin ya Rabbi.
Nyeme wura baraka nu. Imba mu nyinga mu kenya wura ka baraka.
Amin.
Yan zara meni nyeme ya ki mi.
Amin, amin.
Ko meni nyeme ya ki mi.
Amin, amin.
Nyeme me ke brando she.
Amin ya Rabbi.
Ye karama Alhaji Tahir. Gafara.
Amin, amin.
Ye karama ni nyeme feme shi ya ngufo.
Amin ya Rabbi.
Kibi su nyeme no kwa to su nyeme di.
Amin summa amin.
Adamawa di kibo bo ija fo ko nyeme su nyeme ya ki.
Amin, amin.
Ye ke pepere nyeme we adini su.
Amin ya Rabbi. Al-Fatiha.
Ko nya shi ayi wa ke to adua na fa me wani. Nyeme feme ma babaran sawari.
Amin.
Ko tana jambu nyeme.
Amin ya Rabbi.
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد.
Amin.
To nyeme feme jalla wa ala de ya shiri.
Amin ya Rabbi.
Alhaji Anzumana.
Naam.
Eme ye wura adua.
Naam.
Alhaji Anzumana ba ma ya kala sabe fere Alhaji Nawo.
Naam.
Ma duma tia, duma kpa. Ama to duma to duma kpa. Nawo.
Kuna kra e tia jakɛ fɔ lɛ.
Naam.
Nyima wi a jakɛ sku.
Naam.
To ye ŋa wura adua.
Naam.
Na ye fa ma de kekere bɔ fite mande no ko choma, nyima yo gafara.
Amin.
Ne yo adua ne fa ma Bachingurube.
Amin.
De kekere bɔ fite Bachingurube no ko choma, nyima yo gafara.
Amin ya Rabbi.
Nyima yo bi niema.
Amin ya Rabbi.
Na yo adua na fa ma Alhaji Mama.
Naam.
Kaptebo.
Naam.
Ye la ma be fa ka se nga kongo fo.
Naam.
To na yo adua na fa me, nyima yo gafara.
Amin.
Nyima yo niema.
Amin ya Rabbi.
Na nya yo adua fa me ke pepe Sangawa.
Naam.
Ye kere mumi, nyima yo gafara.
Amin ya Rabbi.
Nyima yo niema.
Amin.
Nyima do tara fen.
Amin ya Rabbi.
To ye kul huwallahu ahad.
Qul huwallahu ahad.
Kala ba nyima me mabu.
Amin.
Ya Fatiha.
Fatiha. Amin ya Rabbi.
وتب علينا مولانا إنك أنت التواب الرحيم.
Amin. Amin.
وصلى الله تبارك وتعالى على نبينا محمد.
آمين.
صلى الله عليه وسلم.
آمين.
وعلى آله وصحبه أجمعين. آمين. سبحان ربك.
سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين،
والحمد لله. صلوا على النبي
صلى الله عليه وسلم.